Bolúwájí, mo tún dé, mo fẹ́ kọrin fún màmá wa tó ń ṣọjọ́ ìbí tòní. Màmá wa Esther Adédìgbà, màmá lólé lọ́dún. Ó ti yé, ẹ máa bọ̀ wá káwá kí màmá wa, màmá olóríire. Àwa ń dúpẹ́ lórí ayé màmá wa Esther Adédìgbà tó tún fojú rójú àtúbí wọn lọ́mọ. 70 ọdún lórí òkè èèpẹ̀ kéré mi kọ́. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba ògo, ọba mi tí ń jẹ́ Àlá. Kábíyèsí o, Olódùmarè, ọba àkọ́kọ́, ọba elétí lu kára bí ajere, ọba mi owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Dúdú ni omi ò lè wí, pupa ni omi ò lè sọ, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run òṣè gbámú, ọba mi aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Àwa ń dúpẹ́ lórí ayé mama Esther Adédìgbà. Adúpẹ́ lọ́wọ́ rẹ, ọba ògo, ọba ògo, adúpẹ́ lọ́wọ́ rẹ. Màmá ti fojú lójú àtúbí wọn lọ́mọ, ẹ ò ní fẹ́ sọlùgbà. Ikú tó yẹ wò nípa yín o, ẹ ò ní fojú sunkún ọmọ, ẹ ò ní mọ sàárì ọmọ, ẹ ṣàmì kẹ́ ẹ gbé tó àmì mì. Ibi para là ń bá pa, ibi kìjàkìjà là ń bẹ́kùn. Òjòjò ní sájé kó má lè nájà kókó kó kákáká mi bóun ṣàlàrọ̀ tá ń le. Ẹ ò ní mọ̀nira, orí àdìrí ò ní burú kó yé dúdú, ọpọlọ yín ò ní jọba láṣẹ ọba mi Èdùmàrè. Mẹ́bọ́dọ̀ ọdún níṣẹ́ pẹ́rúwé, ojoojúmọ́ ayé lórí tá ń gbẹ bọ́kẹ́rẹ́ ó lé. Òkè òkè ń tàṣà, mẹ́bí lókèlókè lóṣù ń kọ́lé sí. Bá ààrẹ ní tó ní o má lo kádàrá òde ọ̀run tá a kò fẹ́ yóò jẹ gba. Bá a sì rẹ ní àbùkù tó ní o má ṣe délẹ̀ kan ìlérí ńkọ́ o, irú wọn ni kí wọ́n jì sínú fi gbẹkùn. Ó ti yé, máa bọ̀ wá, ẹ jẹ́ á lọ sílé màmá ká lọ kí wọn. Ọmọ ọmọ àtọmọ pátápátá ni wọ́n kì í kó ẹyọ orí kádùn ọjọ́ ìbí tòní. Lọ́lá Olúwa, ẹ ò ní dẹ́ni tẹ̀mọ́lẹ̀. Gbogbo ọjọ́ kẹrin nínú oṣù kẹrin, ìdùnnú ńlá ló wọlé tọ̀ wá wá o. Torí màmá wa ló ń ṣe ẹyọ orí kádùn. Adúpẹ́ lọ́wọ́ rẹ, ọba ògo, ọba ògo, adúpẹ́ lọ́wọ́ rẹ fúnre tó ṣe nínú ayé wa. Àwa ń kí màmá wa tó ń ṣọjọ́ ìbí tòní nínú owó, nínú ọlá, pẹ̀lú ayọ̀ àtàláfíà. A máa bẹ ìran ọ̀bẹ ní bẹ́ṣù àtẹ́lẹsẹ̀ abẹnẹ̀ wò. Ìran orógbó ló ní kó gbó, ìran obì ló ní kó máa bí sí. Ìran ọ̀gẹ̀dẹ̀ ń sunkún àti dẹ̀ aró ní ní tẹ̀bí tará tọmọ o sì ní fáìsàn lùgbà. Happy birthday to you, Mama Esther Adédìgbà, ẹ kú ọdún, ẹ ò ní mọ̀ṣìn. Bí wọ́n bá wá bí léèrè wípé talẹ́yìn tó ní kí n kọrin fún màmá wa tó ń ṣọjọ́ ìbí tòní, ọmọ wọn nínú Olúwa ni. Evangelist Michael Akínyọ̀dé ló ní ká kí màmá wa tó ń ṣọjọ́ ìbí tòní, ọ̀pọ̀ rẹ̀ lẹ́ ó ṣe. Ẹ̀ tẹ́ ṣàádọ́rin ọdún lórí òkè pẹ̀lẹ́ ṣọgọ́rùn-ún láṣẹ ọba mi Èdùmàrè. À ń ṣe mọ̀ o, bí wọ́n bá bí léèrè wípé talẹ́yìn tó ń kọrin ewì yìí, ẹ jẹ́ kó yé wọn pápá Olúwa jẹ́ yín ni. Ọ̀dọ́mọdé akéwì ìgbàlódé táráyé ń wí, àjànàkú tó mi gbó títì láàjì.